Awíkókó ti fọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn tí wọ́n sì ń pariwo Yorùbá Nation. Awíkókó ní kò sí nǹkan kan mọ́ nínú ọ̀rọ̀ struggle Yorùbá Nation. Kí ló sọ nípa gbogbo propaganda tí wọ́n fi ń ba struggle Yorùbá Nation jẹ́? Kí ló fa gbogbo ọ̀rọ̀ yìí gangan tí Awíkókó fi fọ̀rọ̀ lẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation? Ọ̀rọ̀ passport mà ní o, passport Yorùbá Nation tí wọ́n ló jáde ní o, tí àwọn kan sọ pé wọ́n lu passport náà ní stamp ní Benin Republic. Ṣé lóòótọ́ ni? Ṣé bó ṣe jẹ́ gangan nìyẹn? Nítorí Awíkókó ó fọ̀rọ̀ sílẹ̀ wípé ṣé bọ́n ṣe máa ń gba passport náà nìyẹn tó máa ń tẹ́wọ́ gbà káàkiri àgbáláyé, pé bọ́n bá máa ṣe biometric, bọ́n bá máa ṣe gbá, bọ́n máa ṣàwo, pé bo ni government office wà tí wọ́n ní wọ́n ń gbé passport jáde, pé ṣé bó ṣe yẹ kí wọ́n rin gbogbo ìrìn yìí rèé? Ìbéèrè rẹpẹtẹ náà ni Awíkókó fi lẹ̀ lórí ọ̀rọ̀ yìí o. Báwo ló ṣe jẹ́ gangan, ẹ̀yin èèyàn wa? Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o. Ẹ̀kúnrẹ́rẹ́ ń bẹ lẹ́nu Awíkókó lórí ọ̀rọ̀ struggle Yorùbá Nation.
Pẹ̀lú nǹkan tí wọ́n bá mú lọ́wọ́ wọn, àdá rẹpẹtẹ, fúláàjì, oríṣiríṣi nǹkan tí wọ́n bá lọ́wọ́ wọn, ǹjẹ́ wọ́n ti jáde? Kí ni ìrètí àwọn òbí wọn? Kí ni ìrètí àwọn fámìlì wọn? Èyí tó lọ́kọ ń bẹ̀, kí ni ìrètí ọkọ ẹ̀? Kí ni ìrètí ọmọ tó fi lẹ̀? Èyí tó níyàwó ń bẹ̀, kí ni ìrètí ọmọ? Kí ni ìrètí ìyàwó tó fi lẹ̀? Ta ni ń bá wọn gbọ́ bùkátà lé wọn? Ìgbà yẹn kọ́ nígbà àkọ́kọ́ tí Dúpẹ́ Onítìrí àtàwọn ìsọ̀ǹgbẹ rẹ̀ tí wọ́n gbé ìgbésẹ̀ tí wọ́n gbé. Eléyìí tá a wá bá pàdé yìí, òun làwọn tí wọ́n pera wọn ní Yorùbá Self-Determination Movement. Lo and behold, I can tell you categorically wípé mo fi Ọlọ́run Elédùmarè búra, gbogbo àlà ń fẹ́ Yorùbá self-determination. Bó tẹ̀ jẹ́ pé orúkọ mi ń bẹ tá a máa fún nowadays, but unfortunately, time ní gbogbo nǹkan. This is not the right time. Àkókò tó dáa láti béèrè Yorùbá Nation àbí self determination kan kọ́ lélẹ́yìí. Kì í ṣe nígbà tá a lọ́mọ láàrẹ̀. Lóòótọ́, ọmọ tá a ní láàrẹ̀ ò lè fẹ́fọ́ gbogbo wa. Ọmọ tá a ní láàrẹ̀ ò lè hold ìgbésí ayé wa. Ìgbésí ayé tó dáa jù láyé ní ká ní freedom. Kò sẹ́ni tí ò ní freedom nísìnyí, ṣùgbọ́n ká dá wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ló máa pé ìran wa. Dídá wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ó wá ní ọ̀nà tí èèyàn máa ń gbà. Kì í ṣe ká máa parọ́ tàbí ká máa ta àwọn èèyàn tàbí ká máa ti àwọn èèyàn kan sẹ́nu wàhálà, sẹ́nu kú, rárá. Kì í ṣe pé ká máa pariwo tàbí ká máa ṣe rally nìkan, rárá. A ti ṣe rally sẹ́yìn nígbà tí rally níyì. Rally ò kan ò níyì mọ́ nísìnyí. Ẹ bá ń ṣe rally nísìnyí, ó kàn ń gbígbà téèyàn polówó ọjà rẹ̀ ni, kò nítumọ̀ rárá rárá mọ́. Àwọn steps míì tó wà láti gbé ilé yẹn lè gbé. Now, báwo ló ṣe máa rí lára yín nígbà táwọn èèyàn kan bá kóra wọn jọ tí wọ́n ní àwọn ti ṣe passport? Ó rọrùn láti ṣe, ìbí kan design ni, ìbí kan print jáde ni. Ṣùgbọ́n bo lẹ fẹ́ mú passport yẹn lọ? Orílẹ̀-èdè wo lẹ fi wọ̀? Ńbo l'embassy yín wà? Country wo ló accept ẹ̀ lọ́wọ́ yín? Oríṣiríṣi àwọn ìbéèrè yẹn bẹ́ẹ̀lẹ̀ tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa. Àwọn èèyàn wo náà wá kóra wọn jọ behind ẹ̀? Kí ni motive wọn? Ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa. Ta ní kì wọ́n láyà? Ta ló gúnyán fún ọ tí pé tọ́bi òṣòro? Ta ló ní ká mọ ṣe èso? Irú èèyàn wo ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀? Kí ni ọpọlọ wọn? Kí làgbékalẹ̀ ọpọlọ wọn? Because anybody with sanity kò ní jókòó síbi kan kó sọ pé àwọn ti ṣe international passport, wọ́n dẹ̀ ti accept ẹ̀ globally. Ta ni ó accept irú ẹ̀? Sí Amẹ́ríkà ní àbí London? Ń bolẹ̀ afẹ́ fi passport yẹn wọ̀? Àwọn ìbéèrè tí èmi ń gbìyànjú àti béèrè lọ́wọ́ ni. Open letter lélẹ́yìí níwájú mi yìí. Open letter to the leadership and members of the Yoruba Self-Determination Movement, YSDM. Subject: urgent call for investigation into fraudulent claims regarding an international passport. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ìwádìí tó nípọn lórí ẹ̀. Meanwhile, àwa tí a wà nílé náà, a gbọ́dọ̀ béèrè béèrè tó nípọn lórí ẹ̀. Eléyìí ni Mr. Awikonko, don't abuse anybody. You have your opinion on this struggle.
Not going against those who are working. Àwọn wo ló ń work? Ẹ jẹ́ ká gbẹ́nu sọ́njàre táwa gangan ọ̀bá nílàákàyè ká panu mọ́. Who are working? Àwọn wo ló work lórí ẹ̀? Kí ló tẹ máa ń tara yín ná? Kí ló tẹ máa ń gbéra yín sórí àga tí ò léso, àwọn àga eléso? Àwọn wo ló wá ń ṣiṣẹ́ lórí ẹ̀ nísìnyí? Iṣẹ́ ìwo náà ń ṣe lórí ẹ̀? Kí làbá yọrí sí iṣẹ́ ọ̀hún látọdún mọ́dún tán ti ń ṣe? Anybody tó bá sọ̀rọ̀ Yorùbá Nation nísìnyí, ó lè ní. Anywhere àtẹnìkan bá dárúkọ Yorùbá Nation, ó lè ló ń tọ̀ ń tọ̀, fẹ́ jalè ni, ó fẹ́ kówó jẹ, ó fẹ́ kówó ni, ó fẹ́ kẹ́ máa dáwó fóònù ni. Gbogbo orin ló ní bá ṣe ń kọ, gbogbo òlù ló ní bá ṣe ń jó. You cannot work on any struggle láì jẹ́ pé àwọn elite yín mọ̀ ń pa ẹ̀. Struggle tẹ fẹ́ ṣiṣẹ́ lé lórí, Nàìjíríà lẹ ti fẹ́ lẹ fẹ́ bá pínyà. Báwọn kan ti máa jókòó síbi kan ní kọ̀rọ̀ yàrá bì kan nìyẹn tó ń sọ pé àwọn ti bá gbogbo àgbáyé sọ̀rọ̀, ẹ bá gbogbo àgbáyé sọ̀rọ̀, country tẹ torí ẹ bá gbogbo àgbáyé sọ̀rọ̀ ọmọ nǹkan kan. So ṣé passport lọ́wọ́ kàn? Ẹ nílé ìjọba, ẹ léèyàn ń po gómìnà, ẹ láàrẹ, ẹ l'embassy, ẹ sọ̀rọ̀ passport. Ok, tá a bá fẹ́ gba passport, ibo láti mọ̀ gbà á? Ibo láti mọ̀ ṣe biometric? Èèyàn mélòó ló ti gba passport ọ̀hún? Gbóná ti fi travel lọ? Plane wo ni wọ́n wọ̀ tó accept passport yẹn lọ́wọ́ wọn? Visa wo náà lù sí? Tá lu visa sí? Amẹ́ríkà ni àbí Europe àbí Ghana lásán àbí Kòtónú lásán ló accept international passport ẹ pè ní ti Yorùbá self determination? Why are we deceiving ourselves? Ibi tá a ti bá yé struggle Yorùbá Nation jẹ́ ní propaganda. Mo dẹ̀ pariwo, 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 mo kékékékékékékéké. Ẹjẹ́ àná tán, ẹjẹ́ àwà straight forward, ẹ mọ̀jà fi propaganda sí. Ntọ́wọ́ yín ò tí ì tẹ̀, ẹ mọ̀ pariwo pọ́wọ́ yín ti tẹ̀ ẹ́. Ntẹ́ ẹ̀ tí ì ṣe débi nǹkan, ẹ mọ̀ pariwo pé ẹ ti gbé dé, ẹ ti gbé dókè. Ẹ̀yin lè ba struggle yẹn jẹ́. Ṣé ẹ gbàgbé mo sọ reality fún yín pé struggle tá à ń gbé lọ, tó bá ti fi orí sánpọ́n, ká tún tó lè gbé dìde, yọ gba time púpọ̀. So gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ pa Yorùbá Nation nísìnyí, àìrí kan ṣe kan, wọn ò àìrí gbé lọ, àìrọ́rọ̀ sọ, àìní topic iná fi sọ̀rọ̀ pa Yorùbá Nation. There is nothing inside Yorùbá Nation anymore. Anybody tó pe rẹ̀ ní agitator o, àbí o speaker o, àbó sọ̀rọ̀ lórí social media o, tí mention Yorùbá Nation lónìí, kì í ṣe tó lóye rárá, kì í ṣe tó nílàkàyè rárá. Anybody tó bá ń sọ̀rọ̀ Yorùbá Nation, ìsídàkọ́ jẹ́ pé ó ń ta àwọn èèyàn, tàbí káwọn kan máa tàn, tàbí kò nǹkan máa tán rẹ̀, tàbí káwọn kan máa lò ó fún advertisement. Bó lẹ ṣe máa béèrè nation, bó lẹ ṣe máa sọ̀rọ̀ pa nation nígbà tẹ́yìn gangan ní nation, nation jáde nínú nation, nígbà tí ẹ̀ negotiate pẹ̀lẹ́ nìkankan, tẹ́ ẹ̀ ní reason tẹ́ fẹ́ fi jáde? Kí ni reason Yorùbá tá a fẹ́ fi jáde kúrò Nàìjíríà báyìí ní ìsìn báyìí? Wọ́n fẹ́ràn jẹko lọ́jọ́ wo? Lọ́jọ́ wo náà ti fẹ́ràn jẹko yín again? Wọ́n jí ní gbé. Ṣé Yorùbá ò jíyàn gbé? Àfa àlọ́rin tán kún yàn wẹ́lẹ́wẹ́lẹ́, oríṣiríṣi nǹkan tó rí ń Kòròdú tó kún yàn nínú yàrá sáwọn Haúsá Fúlàní náà sọ nìyẹn. Gbogbo àwọn tí ń ṣẹlẹ̀ Ṣàgámù, tí ń ṣẹlẹ̀ Ìjẹ̀bú, tí ń ṣẹlẹ̀ l'Abẹ́òkúta, sáwúsá Fúlàní ni wọ́n fẹ́ràn jẹko. Àwọn àgbẹ̀ tó ra mọ́tò lọ́dún tó lọ yìí, wọn ò mọ níwọ̀nba nígbà táwọn ò ní excuse pé wọ́n fẹ́ràn jẹko. Àwọn ẹ bá ti fẹ́ sọ propaganda yín, àwọn Fúlàní náà fẹ́ràn jẹko, wọ́n fẹ́ràn jẹko lóòótọ́. Tí wọ́n bá fẹ́ràn jẹko, ẹrú ariwo ẹkún orí social media kọ́ ló lè solve ẹ̀. Now wọ́n bá fẹ́ràn jẹko, kí ló yẹ ká àṣálẹ̀ struggle wa against the government èyí níbi tó làjú dé yìí o? Kò síbi tí wọ́n tún ti ń fẹ́ràn jẹko káàkiri, wọn máa ní ranches ni. Governor, president, ẹ sọ fáwọn èèyàn kan ní ranches. Ká bá channel ẹ̀ gbàbẹ̀, gọ́ọ̀mẹ̀ntì máa listen sí gbogbo wa lẹ́ẹ̀kan náà, wọ́n á gbé gbèsè lé lórí. Àgbẹ̀ láǹfààní àti máa lọ sóko. Àwọn àgbẹ̀ tí wọ́n á lọ sóko, tí wọ́n ń gbin iṣu, wọ́n ń gbin ata tá à ń jẹ, tí wọ́n ń gbin gbogbo oúnjẹ tá à ń jẹ, sójú ọ̀run làwọn ti ń dáko tiwọn.
Ọ̀lẹ tí ò foko lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ á nítorí àwọn Fúlàní ò jẹ́ kó wọ́n lọ sóko. Gbogbo àwọn tí ń jáde lórí social media, ah, Fúlàní 1,000 lárí o, wọ́n ẹ̀sẹ̀ wọlé ni. Ẹ ya fọ́tò wọn ránṣẹ́ sí wa, ẹ record fídíò wọn ránṣẹ́ sí wa. Ọ̀nà tó ń gbà tán bá wà lọ́ọ̀kan tó dẹ̀rí wọn lọ́ọ̀kan, zoom wọn yára inú fídíò bí wọ́n ṣe pọ̀ tó ibi tán gbà wọlé tán gbà lọ. Kò sẹ́ni tó sọ wípé kò sí ọ̀daràn Fúlàní darandaran, wọ́n pọ̀ dáadáa. Now, ẹ jẹ́ á gbọ́rọ̀ ìsíwájú. Ẹni ní preamble, our heritage and the power of the truth and the power of truth. The Yoruba people are known for honour, ọmọlúàbí, integrity and truth. N tá a mọ ìran Yorùbá mọ́ láti lẹ́nu. Àmọ́ pọ́n èèyàn lé, àmọ́ yẹ̀yàn sí, àmọ́ ka èèyàn kún, àmọ́ tọ́jú èèyàn, àwa accommodating. Àníwò ọmọlúàbí, a máa ń rántí ọmọ ẹni tá a ṣe. Ìran Yorùbá kì í parọ́. Àìdẹ́ gbè sẹ́yìn òṣìkà, àìgọ́ sẹ́yìn ìka kan ló fi jẹ́ pé bọ́mọ ìyá wa bá ṣẹ̀ against ẹ̀yà míì, á dọ̀ ọmọ ìyá wa lẹ́bi lójú ẹsẹ̀. Lóòótọ́ kì í ṣèwà tó dáa. Ìjà wa náà máa gbìjà ọmọ ìyá wa ná pẹ̀lú nǹkan táwọn ẹ̀yà tó kù ti fi hàn wá. Wá ní and truth, our ancestors built civilizations on justice and collective responsibility. Igi kan kì í ṣe gbó, èèyàn kan kì í sọjà, ńlòwe àwọn baba ńlá baba wa. Wọ́n ní gbàdí kan kò lè jókòó lẹ́ní, àgbájọwọ́ la fi sọ̀yà. Àwọn baba wa lájèjì ọwọ́ kò gbégbá dórí. Àwọn baba wa lọ́pọ̀ lẹ́sùn fi yagi lóko, wọ́n lọ́pọ̀ gìrì ẹsẹ̀ ní yẹ̀nà, wọ́n lọ́pọ̀ ikán ní mọ́lé, wọ́n lọ́pọ̀ oyin ní safárá, wọ́n lọ́pọ̀ èrùn ní magìyàn. Àwọn baba wa lákìkanjú kan ò lè dógun sẹ́ bí ò bá sá látìlẹ́yìn fún. Àwọn baba wa sọ wípé igbó àjòmàjò ní gbayì, wọ́n ní kíkọ́ ni igbó ànìkànjó kọ́ ni lẹ́sẹ̀. Àwọn baba wa léegun tó bá ní baba nígbẹ̀jọ́ ní jìjàgboro. Kí ló dé tó jẹ́ pé àwọn kan máa ṣiṣẹ́ collectively fún ìdàgbàsókè wa, àwa kan máa ṣiṣẹ́ collectively fún ìfàsílẹ̀ wa? Àwọn nǹkan kan wà justified, àwọn nǹkan kan wà justified. Yorùbá Nation at this time wà justified in anywhere. Kò sí nǹkan kan tó fi ń dùn yín. Ọmọ yín ní bẹ́ẹ̀ ń jọba, ó fẹ́ parí ọdún 4, ẹ̀ support ẹ̀. Yóò sọ ọdún 4 míì, bóyá lẹ́ẹ̀tọ́ support ẹ̀. Ariwo Yorùbá Nation rọ́lẹ̀ ń pa káàkiri. Àwọn Yíbò ń support ẹ̀ lọ́wọ́ báyìí. Haúsá Fúlàní sọ pé òní yóò tún padà sẹ́lẹ̀ kejì, pé kọ́ continue ni, yóò parí ọdún 8 ẹ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n mọ̀, àwọn ọ̀jọ̀gbọ́n sọ wípé kò tí ì sí president tó dáa tó Tinubu. Lóòpẹ́ lóòótọ́ ni policy ẹ̀ ò favour wa ń bẹ̀rẹ̀ o, ṣùgbọ́n ń gba káwọn wò dáadáa, àwọn rí i pé nígbẹ̀yìn gbẹ̀yìn policy ẹ̀ ó padà favour wa. A sọ bẹ́ẹ̀ láti day one ká tó join train fún Tinubu. A sọ bẹ́ẹ̀ lágbèdè méjì ń gbà ká ń tẹ̀lé pé ah, ìyẹn ojú ń tá à ń fojú wò, a rí i pé dídùn lọ́sàn-án oṣù. Ran Yorùbá náà ní fàrántí ẹ̀ sílẹ̀. Today, as we pursue self-determination, we must hold ourselves to the same standard. Bàbá fẹ́ nǹkan, ẹja ṣe lọ́nà tó tọ́, ẹja rìn lọ́nà tó tọ́, ẹja fòótọ́ ọ̀nù ṣe.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Kí lè ròyìn ẹ̀yin èèyàn wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation?
Ká má fi propaganda
Ṣé lóòótọ́ ni pé propaganda dẹ̀ ti bà gbogbo ẹ̀ jẹ́? Ẹ̀ ní propaganda náà ní àwọn irọ́, gbogbo àwọn ọ̀rọ̀ tí ò jó òótọ́ ẹ̀ tí wọ́n ń pín síta ẹ̀ láti fi máa jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation ṣì ń lọ o. Ẹ lóòótọ́, àwọn pásítọ̀ náà ẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n ní gbogbo àbòyá Yorùbá Nation máa dúró. Ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní. Ẹ̀yin èèyàn wa, ti gbọ́ gbogbo ẹ̀. Báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Ìhà wo ló kọ sí yín? Ẹ dá sí, ẹ drop comment here. Remember to like, share and follow us. Thanks for watching. Àlọ́ fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ tí pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín.
Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.